Nítorí Mohbad olórin tó kú, Ìyábọ̀ Òjó fẹ́ ṣáájú ìwọ́de ìta gbangba. Pẹ̀lú bí ọ̀pọ̀ èèyàn ṣe ń jáde láti fi àìdùnnú wọn hàn lórí ikú àìtọ́jọ́ tó pa ọ̀dọ́mọkùnrin olórin hip hop ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, ọ̀kan nínú àwọn gbajúmọ̀ òṣèré ilé wa Ìyábọ̀ Òjó ti sọ pé gbogbo ohun tó bá gbà pátá lòun máa fún un láti rí i pé àwọn tó wà nídìí bí gbajúmọ̀ olórin tàkasúfèé ní Ìléríolúwà Alọ́ba, ẹni táwọn èèyàn mọ̀ sí Mohbad, ṣe kú láìtọ́jọ́, àti pé wọ́n máa jìyà ẹ̀ṣẹ̀ ohun tí wọ́n ṣe yìí. Lára ìgbésẹ̀ tí Ìyábọ̀ Òjó lòun máa gbé ni pé òun máa gbé ọ̀rọ̀ náà lọ síwájú àjọ aládàáni kan tóun jẹ́ adarí rẹ̀ láti máa mójútó bọ́rọ̀ náà ṣe máa níyànjú láìpẹ́ ọjọ́. Yàtọ̀ sí èyí, ó lóun ti sọ fún lọ́ọ̀yà òun kan pé kó ṣe gbogbo ohun tó bá yẹ pátá lórí ọ̀rọ̀ náà kó lè pe Naira Marley, Sam Larry àti gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú olóògbé náà pátá lẹ́jọ́. Ìyábọ̀ Òjó ní, mo mọ̀ dáadáa pé ikú tó pa olóògbé Mohbad kì í ṣe látọ̀dọ̀ Ọlọ́run rárá. Àwọn òṣìkà kan ni wọ́n wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹni àkọ́kọ́ tí màá sì tọ́ka sí pé ó lọ́wọ́ nínú ikú ìràwọ̀ olórin ọ̀hún ni ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀, Naira Marley. Ọwọ́ rẹ̀ kò mọ́ rárá. Gbàrà tọ́mọ ọ̀hún ti fi iléeṣẹ́ rẹ̀ Marlian Records sílẹ̀ ló ti ń lépa ẹ̀mí ọmọ náà tó sì ń fikú wá a káàkiri. Òun nìkan kọ́ o, amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ náà tí í ṣe Sam Larry pàápàá wà lára àwọn tó pa olóògbé náà. Ọ̀pọ̀ fídíò oníṣẹ́jú díẹ̀ ló ti gba ìgboro kan báyìí níbi tí àwòrán Sam Larry ti hàn tó ti ń lu olóògbé náà gidi. Wọ́n halẹ̀ mọ́ títí tó fi kú ni. Àwọn èèyàn tí mo dárúkọ yìí ni wọ́n rán oníṣẹ́ ikú sí i, ẹ̀rí sì wà dáadáa. Mo ti sọ fún àjọ kan tí mò ń darí rẹ̀ pé kí wọ́n gbáradì láti bá àwọn tó pa Mohbad ṣẹjọ́. A máa ṣe bá a ti ṣe ẹni tó fipá bọ́mọdé sùn yẹn ni, ó sì dájú pé a máa rí ìdájọ́ òdodo gbà. Lọ́ọ̀yà mi pàápàá ti wà níkàlẹ̀ báyìí, òun náà ti ṣetán láti gbé ọ̀rọ̀ ọ̀hún lọ sí kóòtù. Èyí kì í ṣe èyí táwọn ẹbí olóògbé náà wá sọ pé àwọn kò lówó lọ́wọ́ láti ṣẹjọ́ o. Ìlú mọ̀ọ́ká ni olóògbé yìí, ó di dandan ká ràn án lọ́wọ́ láti rí ìdájọ́ òdodo gbà bọ̀ láti ọ̀dọ̀ ìjọba ni. Mò ń fi àkókò yìí ké sáwọn gbajúmọ̀ bíi Davido, Wizkid àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pé kí wọ́n dìde sọ́rọ̀ ọ̀hún. Mohbad gbọ́dọ̀ rí ìdájọ́ òdodo gbà ní. Ní báyìí, mo ti ṣetán láti ṣáájú ìwọ́de ìta gbangba nítorí ọ̀rọ̀ ọmọ tí wọ́n pa láìpẹ́ ọjọ́ yìí. Bákan náà ni mo sì ń rọ ẹ̀yin abiyamọ pé kí ẹ má sùn lórí ọ̀rọ̀ yìí rárá. Ọba Elégùṣì pàápàá gbọ́dọ̀ jọ̀wọ́ Sam Larry sílẹ̀ báyìí ni. Mo mọ̀ pé èèyàn yín ni, ṣùgbọ́n ohun tó ṣe kì í ṣe nǹkan tó dáa rárá. Gómìnà ìpínlẹ̀ Èkó gbọ́dọ̀ ràn wá lọ́wọ́ ni. Àwọn ọlọ́pàá gbọ́dọ̀ ṣe òótọ́ lórí ọ̀rọ̀ náà. Àwọn abiyamọ gbogbo gbọ́dọ̀ dìde ìrànlọ́wọ́ sọ̀rọ̀ yìí. Ikú Mohbad kò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ yẹn rárá. Ojú àwọn aṣebi gbọ́dọ̀ hàn kedere ni. Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.